Rí sinimá tí wọ́n wá ń ṣe káàkiri yìí mọ́ Fẹ́mi Adébáyọ̀, Fúnkẹ́ Akíndélé, Ọdún, gbogbo àwọn èèyàn wa tó ń ṣe sinimá lónìí, mo wà lára ẹni tí wọ́n máa sọ pé the first person tó kọ́kọ́ ṣe Sinimá.
Cinema. Wow.
Thanks for Múyìwá Adémọ́lá Ọ̀tẹ́. Ọ̀tẹ́ bá mi ṣe meeting, àṣe meeting, ó sọ àwọn kọ́kọ́ fún mi pé, "Brado, this is a cinema. Ẹ lè fi cinema ṣe tajà tẹran o. Bóyá tí àbúrò yín ò bá wọ̀ ti role kan, ẹ má ṣe wọn pé ṣe ni mo di ọ̀tá fún everybody ní industry. So ọ̀rọ̀ mi wá di talk of every location. Ah, project lọ́dẹ̀ ń ṣe, ah, kìíní kan lọ́dẹ̀ ọmọ oríṣiríṣiríṣi bẹ́ẹ̀ náà lọ́dẹ̀ wá sọ̀rọ̀ fún mi lẹ́yìn pé, "Brado, ẹ múra o, ẹ múra, ẹ múra, ẹ múra. Àwọn ti gbọ́ báyìí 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 pé wọ́n sọ pé ẹ fẹ́ ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú yẹn á dẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí."